Ẹgbẹ́ tí ó ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, Muslim Rights Concern, MURIC, wọ́n máa ti jẹ́ kó di mímọ̀, wọ́n ti tú àṣírí wípé bí àwọn yóò bá tiẹ̀ fi gbogbo agbára, owó àti nǹkan táwọn ní, táwọn yóò bá fi ṣàtìlẹ́yìn fún ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà láti di ààrẹ orílẹ̀‐èdè yìí, ó ní ẹni tí àwọn yóò ṣe àtìlẹ́yìn fún òun náà ní mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, ìyẹn Amòfin Fẹ́mi Fani Káyọ̀dé. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yẹ̀yẹ́ Fani Káyọ̀dé tàbí tàbùkù ọkùnrin ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, níṣẹ́ ni àwọn kò ní gbà, tí àwọn yóò sì máa dáàbò bo Fani Káyọ̀dé. Ẹ rántí pé bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn ẹgbẹ́ Islam lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀kan pàtàkì ní ẹgbẹ́ Muslim Rights Concern, MURIC. Ẹni tó sì jẹ́ olùdásílẹ̀ àti adarí ẹgbẹ́ náà, ìyẹn executive director, òun ni Ọ̀jọ̀gbọ́n Ishaq Lakin Akíntọ́lá, tó sì jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ mùsùlùmí àti ọ̀rọ̀ Islam, pàápàá nípa kágbèjà ẹ̀sìn Islam àti àwọn mùsùlùmí, ìní ẹgbẹ́ náà àti Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá ìní wọ́n máa ń dá sí. Ṣá o, ní òpin ọ̀sẹ̀ tó kọjá ìní ẹgbẹ́ náà ni wọ́n fi àtẹ̀jáde síta, èyí tí wọ́n fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, láti jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe mùsùlùmí nìkan ni làwọn ń jà fẹ́tọ̀ọ́ ẹ̀, tàbí pé mùsùlùmí nìkan ni làwọn máa ń gbèjẹ́. Wọn ní báwọn bá rí Kìrìsìtẹ́nì tí kì í ṣe alákatakítí ẹ̀sìn, tó sì ń ṣe dáadáa, tó ń kó gbogbo àwọn mùsùlùmí mọ́ra, wọn làwọn máa ń ṣe àtìlẹ́yìn fún rẹ̀ níbẹ̀. Tó sì ní ọ̀kan pàtàkì lára àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè yìí tí kì í ṣe alákatakítí ẹ̀sìn, tí kò gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ẹ̀rù sórí, kó máa jẹ àwọn mùsùlùmí lẹ́sẹ̀ lẹ́yìn tí wọ́n bá ti sí ń bẹ̀, kó sì tún máa gbógun ti àwọn mùsùlùmí, wọn ló kan pàtàkì ní Fẹ́mi Fani Káyọ̀dé. Olùdarí ẹgbẹ́ náà nínú àtẹ̀jáde tó fi síta, ó wá jẹ́ kó di mọ̀ wípé bí àwọn yóò bá ṣe àtìlẹ́yìn fún Kìrìsìtẹ́nì kan lórílẹ̀‐èdè Nàìjíríà, táwọn yóò náwó nára, táwọn yóò tún ké sí gbogbo mùsùlùmí pé kí wọ́n tò sẹ́yìn ẹ̀, ó ní Fani Káyọ̀dé jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn táwọn yóò ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ wípé ọkùnrin náà, Kìrìsìtẹ́nì tí ó yàtọ̀ púpọ̀ sí ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kì í ṣàbòsí fáwọn mùsùlùmí, tí kì í sọ̀rọ̀ wọn lẹ́yìn, tí kì í sọ̀rọ̀ wọn láìdáa, tí kì í sì pẹ̀gàn wọn ni. Ǹjẹ́ kí nìdí tí ẹgbẹ́ MURIC tó fi ń sọ̀rọ̀ yìí? Ó mà ní ìròyìn tó jáde wípé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn Fani Káyọ̀dé gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sórílẹ̀-èdè Germany, ìjọba orílẹ̀-èdè Germany wọ́n yarí páwọn gba Fani Káyọ̀dé nítorí ìwà burúkú ọwọ́ ẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ìní wọn ló jẹ́ kí wọ́n gbé Fani Káyọ̀dé kan dá padà kó lọ ṣojú Nàìjíríà lórílẹ̀-èdè South Africa, èyí tí Fani Káyọ̀dé ní irọ́ ni o, òun fúnra wọn ló ń béèrè fún orílẹ̀-èdè South Africa, tí ẹgbẹ́ MURIC tó sì jẹ́ pé nítorí èyí iná fi fọ̀rọ̀ síta pé wọ́n fẹ́ fi bà Fani Káyọ̀dé lórúkọ jẹ́ ni. Wọ́n ní fúnra ẹ̀ ló ní South Africa lòún fẹ́, àti wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ burúkú nípa Fani Káyọ̀dé, àwọn yóò máa gbèjẹ́ gidigidi.